Ẹ káàbọ̀ sí gbàgede ilé ẹ̀kan sí ti GCK ojoojúmọ́. Ìránṣẹ́ Ọlọ́run ti múra tán láti bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Mo sì gba Ọlọ́run gbọ́ wípé bó ti ń tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run látẹnu olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì, mo gba Ọlọ́run gbọ́ wípé a ṣe tiẹ̀ láṣepé lórúkọ ńlá Jésù. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ìṣe orí 3 ẹsẹ̀ 2, wọ́n sì gbé ọkùnrin kan tí ó ń jarọ láti inú ìyá rẹ̀ wá. Ó wí pé tí wọ́n máa ń gbé kalẹ̀ ní ojoojúmọ́ ní ẹnu ọ̀nà tẹ́ḿpìlì tí à ń pè ní Dáradára, láti máa ṣagbe lọ́wọ́ àwọn tí ń wọ inú tẹ́ḿpìlì lọ. Ẹsẹ̀ 3, ó wí pé nígbà tí ó rí Pétérù àti Jòhánù bí wọ́n ti fẹ́ wọ inú tẹ́ḿpìlì, ó ṣagbe. Ẹsẹ̀ 4, ní ẹsẹ̀ 4, Pétérù sì tẹjú mọ́ ọn pẹ̀lú Jòhánù, ó ní, wò wá. Jẹ́ kí n dúró síbí. Ẹ mọ̀, ìgbà mìíràn wà tí n bá ń wàásù, tí n bá sì wá ń wo ọkùnrin kan tàbí obìnrin kan, mi ò mọ èrè díẹ̀ bí Pétérù àti Jòhánù tí wọ́n sì tẹjú mọ́ ẹnìyẹn yóò sì wá gbé ojú rẹ̀ kúrò lọ́dọ̀ mi. Má gbójú rẹ̀ kúrò, torí pé nígbà tí ojú mi àti tìrẹ bá pàdé, ìtújáde iṣẹ́ ìyanu yóò wà. Ẹ mọ̀, ọ̀kan nínú ìjọsìn wa nínú ìlú Èkó ní àkókò àdúrà, arábìnrin kan sì wà. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ìpèníjà ọkàn tiraka wá sínú ilé ìjọsìn ní bá a ṣe ń gbàdúrà. Ó wá doríkodò, ó doríkodò àga, ó jókòó kò lè nàró, ó sì yà mí lẹ́nu. A fẹ́ gbàdúrà, gbogbo yẹn gbàdúrà, wọ́n jìjàkadì inú àdúrà, òun sì wá doríkodò bẹ́ẹ̀. Nítorí náà mo kàn fọwọ́ kàn án, mo ní dìde dìde. Àwọn mìíràn gbàdúrà, mi ì sọ̀rọ̀, mo kàn fọwọ́ kàn án, mo ní ìfọwọ́kàn yẹn, àìsàn rẹ̀ dẹ̀ pòórá lójú ẹsẹ̀. Ìfọwọ́kàn, wíwò, ọ̀rọ̀ sísọ, èyíkéyìí yóò mú àìsàn rẹ kúrò. Nígbà tí mo bá sọ wípé yẹ ara rẹ wò, iṣẹ́ ìyanu ó ti wà níbẹ̀ náà. Tó náà bí Pétérù ṣe sọ pé wò wá, ẹ wo ẹsẹ̀ 5, ó sì fi yè sí wọn, ó ń retí àti rí nǹkan gbà lọ́wọ́ wọn. Ẹsẹ̀ 6, Pétérù wípé fàdákà àti wúrà èmi kò ní. Ṣùgbọ́n ọkùnrin yìí kò dúró bí àwọn ẹlòmíràn, kò sọ̀rọ̀ bí àwọn ẹlòmíràn, kò sọ pé mò ń wá wúrà, mò ń wá fàdákà, kò fa wọn kúrò kúrò tó o bá ti ní jẹ́ kẹ́lòmíì tó ní kó ráàyè wojú mi. Wọ́n ní fàdákà àti wúrà èmi kò ní, ṣùgbọ́n n ó fún ọ ní nǹkan kan tí ó fún ọ ní ìlera, tí ó fún ọ ní ìlera, tí ó fún ọ ní okun, tí ó fún ọ ní ipá, tí ó fún ọ ní ọ̀yàyà, tí yóò mú kí o lọ rí wúrà àti fàdákà yẹn gbà nípa ṣíṣiṣẹ́ lóde. Tọ́ ọ bá tọrọ tó o ṣagbe, wàá náwó yẹn tán, ṣùgbọ́n mo fẹ́ fún ọ ní ẹsẹ̀, mo á fún ọ lókun ìlera tí ó mú kí o dìde. Ó ní fàdákà àti wúrà èmi kò ní, ṣùgbọ́n mo ní tó jù yẹn lọ. Ohun tó ju wúrà lọ màá fún ọ. Wàá rí ohun tó ju ohun tó di ara tó náà, wàá ní ìfọwọ́kàn agbára Ọlọ́run lónìí lórúkọ Jésù. Ṣùgbọ́n ohun tí mo ní, èyí ni mo fi fún ọ ní orúkọ Jésù Kristi. Orúkọ wo ni? Orúkọ Jésù Kristi ti Násárẹ́tì ni, kò tí ì sọ agbára rẹ̀ nù. Orúkọ tó sì ń borí títí di òní, ó sì ń borí gbogbo ìpèníjà tó wù kó ní ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn. Wo ẹsẹ̀ keje, ẹsẹ̀ keje, ó sì fà á ní ọwọ́ ọ̀tún. Ọkùnrin yìí kò tí ì rìn rí, ó jẹ́ arọ láti inú ìyá rẹ̀ wá. Òye ò sì yé wípé ìtọ́ni yìí, Pé yìí tí ìṣe léyìí rí, ọkùnrin yìí sì sọ pé kí n dìde kí n máa rìn. Báwo ní ṣe dìde fúnra mi? Wọ́n gbé mi débí ni, mi ò lè lọ fúnra mi, lè gbé ìgbésẹ̀, lè ṣe nǹkan kan. Ojú kan tí wọ́n bá ti gbé mi sí náà mo máa ń jókòó sí. Nítorí náà Pétérù fún un ní ọwọ́ ìrànlọ́wọ́, ó wá nawọ́ rẹ̀, kò tí ó kò tí lọ́gbọ̀ngbọ̀n, ó kàn fà lọ́wọ́, ó sì nawọ́ rẹ̀ sókè. Èrèdí nìyí, ní tó yẹ kí àwọn agbaninímọ̀ràn ṣe nìyẹn, ní tó yẹ káwọn olùrànlọ́wọ́ láyìíká lẹ́gbẹ̀ẹ́ rẹ kí wọ́n ṣe nìyẹn. Wọ́n rò pé ẹni yìí yarọ, kò lè dìde, kò lè ṣe ohunkóhun. Wọ́n fọ́jú, wọ́n rò pé wọ́n lè rí nǹkan kan, wọ́n rò pé wọ́n lè gbé ìgbésẹ̀ kankan. Ṣùgbọ́n wàá wá fún wọn ní ìrànlọ́wọ́ kékeré nípa ó lè jẹ́ pé ọ̀rọ̀ tó sọ sí wọn létí, bí wọ́n ṣe pe orúkọ wọn lálẹ́ yìí, wàá ní ìmúláradá. Bó ṣe fún wọn ní ìrànlọ́wọ́ nípa tara yìí, ìrànlọ́wọ́ àtòkèwá yóò dìde. Ó sì sọ pé lẹ́sẹ̀kẹsẹ̀ lójú kan náà, òkùnkùn ẹsẹ̀ rẹ̀ sì lókun, ó sì ń fò sókè ní ẹsẹ̀ ìkẹjọ, ó dúró, ó sì bẹ̀rẹ̀ sí í rìn, ó rìn, ó sì bá wọn wọ inú tẹ́ḿpìlì lọ, ó rìn, ó sì ń fò. Kò sá padà lọ sílé o. Wàá yin Ọlọ́run, ó bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run, ìwọ náà yóò yin Ọlọ́run, wàá jẹ́rìí. Nígbà tí àwọn mìíràn bá ń jẹ́rìí, ìwọ pẹ̀lú yóò wà láti wá jẹ́rìí tìrẹ lónìí ní orúkọ Jésù. Sọ fún Olúwa níbẹ̀ yẹn pé Olúwa, ṣàánú fún mi, ẹlẹ́ṣẹ̀ ni mí, mo fẹ́ ìdáríjì rẹ, mo fẹ́ oore ọ̀fẹ́ rẹ. Olúwa o ṣeun, Olúwa o ṣeun, mo mọ̀ pé o ti ṣe é, nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kò ní kùnà, kò ní ṣe ẹlẹ́yàmẹ̀yà, kò ní sojú ṣáájú. Ó fún olúkúlùkù, ó fún àwọn èèyàn wá fún èmi náà. Olúwa, mo gbàgbọ́, mo sì gba Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi. N ó gbàdúrà fún ọ báyìí, Bàbá, ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìkànnà yín àti nítorí ìfaradà yín. Ẹ dúró títí di àkókò yìí. Ẹ sì sọ pé ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Olúwa, gbogbo àwọn èèyàn yìí, gbogbo àwọn tó wà níbí lọ́tùn, níbi gbogbo, ní gbogbo ibi tí wọ́n wà, tí wọ́n dẹ̀ ń fẹ́ ìdáríjì yín, òmìnira yín, ìwẹ̀nùmọ́ yín àti àánú yín, Olúwa, ẹ dáríjì wọ́n lórúkọ Jésù. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kó tọ̀ wọ́n wá báyìí, àti òmìnira àti oore ọ̀fẹ́ Ọlọ́run kí ó wá sí orí ẹnì kọ̀ọ̀kan nísinsìnyí. Olúwa, dúpẹ́ nítorí pé àmọ̀pẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run tó ní gbogbo agbára, Ọlọ́run tó jólóòtọ́, Ọlọ́run tó jẹ́ ayọ̀ wa, Olúwa, mo gbàdúrà lónìí yìí níbi gbogbo, ní gbogbo ọkàn, ẹ jẹ́ kí ayọ̀ kó wà lórúkọ Jésù. Àwa a sì kàn rántí orúkọ Kristi nìkan, olùgbàlà wa, Kristi olùwòsàn wa, Kristi olùdáǹdè wa. A gbàgbé gbogbo orúkọ mìíràn, gbogbo orúkọ mìíràn yóò wá sí abẹ́ orúkọ ńlá ni, orúkọ tó ń borí, orúkọ tó ní gbogbo àṣẹ tí í ṣe orúkọ Jésù Kristi. Nítorí náà Olúwa, a gbàdúrà báyìí wípé gbogbo àìsàn yóò pòórá, ìfọ́jú yóò pòórá, ìdìtí yóò pòórá, ahọ́n tó di kó tú, ìsìnwín kó di mímú kúrò, gẹ̀gẹ́ ọrùn, ike lẹ́yìn, ikùn tó wú àti ìpàkè, ẹsẹ̀ tó tóbi gẹ́gẹ́ bíi ti erin kó jáde nísinsìnyí lórúkọ Jésù. Kánsà, àwọn tó sì ní ọgbẹ́ ẹnu, àwọn tó yẹ pé kíndìnrín wọn ò ṣiṣẹ́ dáadáa mọ́, bẹ́ẹ̀ ni àwọn tó ní ìsun ẹ̀jẹ̀, àwọn tó ní jẹ̀díjẹ̀dí, àwọn tó ní kánsà nínú àwọ̀ ara wọn, àwọn tó ní àrùn èyíkéyìí, àwọn tí wọ́n ní ìjáyà, àwọn tó ní ìtọ̀ ṣúgà, gbogbo yín pátápátá ẹ gba ìwòsàn yín lórúkọ Jésù. Àrùnmọ́lẹ́ẹ̀gùn, àrùn ara kíkú, ọwọ́ tó gbẹ, ìkúra arọ, ẹ gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Àwọn ẹ̀mí tí ń dáwọn èèyàn lóró, tí ń fa ìjìyà tó àní èyí tí ejò láéláé ní ṣàkóso, Olúwa mo pàṣẹ fún wọn nísinsìnyí, ẹ jáde lórúkọ Jésù. Fún gbogbo àwọn tó wà níbí nísìnyí, mo kéde ìmúláradá. Fún gbogbo yín pátápátá, mo ṣe ìkéde ìdáǹdè. Lórí gbogbo yín pátápátá, mo ṣe ìkéde iṣẹ́ ìyanu fún gbogbo yín láì yọ ẹnikẹ́ni sílẹ̀ níbi gbogbo nípasẹ̀ ìlú ayélujára ní ẹ jẹ́ kí àmì àti ìyanu kó wà ní orúkọ Jésù. Ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ nínú ayé rẹ, iṣẹ́ ẹ̀mí Ọlọ́run kó wá ṣíṣe nínú ayé rẹ, ó ti di ṣíṣe. Ìfarahàn rẹ̀ báyìí kó o rí gbà, wàá tẹ̀ ti rí gbà. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa dára. Oh, dára sí mi. One more time. Together. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Oh, dára, Olúwa dára. Oh, dára sí mi. Olúwa. Olúwa dára. Oh, dára sí mi. Olúwa dára. Olúwa dára.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé iyebíye ni ọ̀rọ̀ rẹ̀. Gbogbo tó bá ti jáde, kìkì pé ká gbàgbọ́, ká sì dìímú, ká jẹ́ kó ráyè nínú ọkàn wa. Eléyìí ló máa ń ràn wá lọ́wọ́ láti gbé ìgbé ayé aṣẹ́gun. Ọ̀rọ̀ Ọlọ́run ṣe iyebíye ju wúrà òun fàdákà lọ. A ó pa á mọ́, oore ọ̀fẹ́ rẹ̀ á sì tún fún wa lórúkọ ńlá Jésù. Ẹ ṣeun.